Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti ró nǹkan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, kí ẹ fi sí ọwọ́ àlàáfíà yín, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín gbogbo ìgbà pé ìlera òun lọ́rọ̀. Mo gbà ládùúrà pé àlàáfíà wa kò ní di fíafíà. A ti wà ní abala tó kẹ́yìn ètò ní èní, ìyún abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò tájọ máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Kí wàá ní nǹkan tí a ti máa pẹ̀kẹ́lù lónìí? Òun náà ni àwọn ọ̀rọ̀ tó súyọ ní orílẹ̀-èdè wa ní ẹnu lọ́lọ́ ẹ̀. Táwa ní àlejò wa tí wọ́n máa bá wa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà? Àwọn náà ni arákùnrin Sharafadeen Òkèwọyè tí wọ́n jẹ́ lámẹ̀ẹ́tọ́ ìlú. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ ṣé dáadáa ni ẹ wà?
Àlàáfíà ni o.
Gẹ́gẹ́ bí àkòrí wa pé àwọn ọ̀rọ̀ tó ṣúyọ, èyí túmọ̀ sí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí. Ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ti ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ ní ẹnu lọ́lọ́ ètò ní òun ti ẹ̀ dára òun lẹ́bi, wípé òun kábàámọ̀ pé ẹni tó ń díje du ipò ààrẹ ní ọdún 2023, ìyún Abubakar Atiku ní abẹ́ àsíá PDP, pé òun dára òun lẹ́bi, pé òun kábàámọ̀ pé ó jẹ́ igbákejì òun gbà tóun fi ṣe ààrẹ. Ojú wo ni ẹ̀yin tí ẹ fi wo ọ̀rọ̀ náà?
Bàbá wa Ọbásanjọ́ jẹ́ ògbóǹtarìgì olóṣèlú, jagunjagun ni wọ́n. Wọ́n ti kópa tó pọ̀ lórílẹ̀‐èdè yìí, wọ́n ti ṣe ààrẹ orílẹ̀‐èdè rí lábẹ́ ìṣàkóso ológun, wọ́n ti ṣe igbákejì ààrẹ rí láyé Murtala Muhammed. Wọ́n lè ṣe ààrẹ Nàìjíríà láti ọdún 1999 sí 2007. Yá, wọ́n ṣe ààrẹ wa. Àwọn ilẹ̀ ló jẹ́ kó jẹ́ ààrẹ tí a kọ́kọ́ máa yàn ní sáà òṣèlú tá à ń ṣe lọ́wọ́ báyìí ní abẹ́ àsíá ẹgbẹ́ PDP tí Alhaji Abubakar Atiku Turaki Adamawa ti ń gbé àpótí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi sì rò pé àlẹ̀mọ̀ ìyá sójà ọ̀ṣọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá gbọ́dọ̀ mọ ọmọ ẹ̀ dáadáa. Ẹni tó wọ́n jọ ṣiṣẹ́ fún ọdún 8 gbáko. Nígbà bàbá wa ń sọ wípé àwọn kábàámọ̀ wípé Alhaji Atiku ló jẹ́ gbàkejì àwọn, kò bá mi lójijì, torí wọn ṣẹ̀ṣẹ̀ máa sọ. Nígbà tán fẹ́ gbẹ́nu lé sáà kejì àbí tó fẹ́ parí ni wọ́n ti gbé ìgbésẹ̀ láti yọ Alhaji Atiku gẹ́gẹ́ bí igbákejì wọn. Wọ́n tẹ̀ yìí ò ṣeé ṣe nítorí ìdí kan tàbí omi tó túmọ̀ sí pé tí bàbá ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá ò ṣẹ̀ máa sọ, bàbá ti ń sọ tipẹ́ wípé àwọn kábàámọ̀ wípé wọ́n gbé Alhaji Atiku láwọn lórí. Nígbà tí bàbá dẹ̀ tún kú lórí àlééfà, bàbá tún ṣèwé, bàbá tún kọ tí ilẹ̀kùn wípé ara nǹkan ẹ̀dùn ọkàn kan tí àwọn ní lórí nígbà táwọn ṣe ìṣàkóso ni pé Alhaji Atiku Abubakar jẹ́ igbákejì wọn. Wọ́n máa ń fìdí ẹ̀ múlẹ̀, wọ́n máa ń ṣàlàyé. Mo ṣòro pé gẹ́gẹ́ bí aṣíwájú orílẹ̀-èdè Nàìjíríà, àwọn rò pé káwọn tún máa tẹnu wọn torí pé sọ àtẹnumọ́ràn ò kì í jóná, láti máa pe lórílẹ̀-èdè Nàìjíríà sí àkíyèsí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. So ní èròǹgbà tí bàbá òṣè máa sọ eléyìí, èmi dẹ̀ ní fẹ́ ká fi ojú òṣèlú wò ó. Lẹ́kìn rán wa létí lẹ́ẹ̀kan wípé màtí bàbá ń ṣe sáà kejì wọn lórí àlééfà orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ ni wọ́n gbé ìgbésẹ̀ pé kí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ bá wọn yọ Alhaji Atiku Abubakar torí pé ìwà tó wà lọ́wọ́ wọn, ìwà tí ò lè jẹ́ kí orílẹ̀-èdè yìí tẹ̀síwájú ni. Ṣùgbọ́n torí pé àti yọ èèyàn nípò ó máa ó lágbára púpọ̀, ó jẹ́ kó ṣòro fún bàbá láti rí ṣe ń gbà yẹn. Bàbá dẹ̀ kúrò ńbẹ̀, ó pariwo fún rere wípé ah, òun wẹ̀yìn, òun rí i pé nǹkan ti bàjẹ́. Bàbá sọ dé níbì kankan pé owó tó wà ní àpò Alhaji Atiku Abubakar, wípé á bọ́ orílẹ̀-èdè yìí fún 300 years. Tí bàbá fi lè sọ bẹ́ẹ̀, bàbá máa nǹkan tó ń sọ.
Ṣé nǹkan tí bàbá wa ń sọ ni wípé dídíje tí Àtíkù tó ń díje báyìí yóò fa ìfàsẹ́yìn fún orílẹ̀-èdè ni, àbí kí ni bàbá ń gbìyànjú àti sọ fún wa?
Ẹ pé bàbá ti dàgbà.
Bẹ́ẹ̀ni.
Wọn alágbẹ̀dẹ tó bá ń lu lójú kan, ó ní nǹkan kan
tó ń fẹ́ mú jáde.
Bàbá tó ń tẹnu mọ́ torí bí wọ́n ti bàbá sọ bí àná àbí jẹta, àwọn ọ̀dọ́ ni bàbá ń bá sọ̀rọ̀. Gbọ́dọ̀ pé bàbá ti wò pé ọ̀rọ̀ sùnùkùn rèé, ká fojú sùnùkùn wò ó. Ó sì ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ wípé ẹni tó bá létí kó gbọ́ tí bàbá Ọbásanjọ́ ń sọ fúnlẹ̀dẹ̀ Nàìjíríà. Níwòye tèmi, bàbá Ọbásanjọ́ ti dàgbà tó jẹ́ pé ẹ̀rù nǹkan kò bá bàbá mọ́. Bàbá dẹ̀ jẹ́ ẹni tí ó gbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìtẹ̀síwájú àti ìlọsíwájú Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ nípa Buhari, ilé ò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Bàbá tó bá bàbá ṣe rí á sọjú abẹ́ ń kó ẹ ọ̀rọ̀ bàbá lè gbé sọnù, lè gbé bàbá sọnù.
Ní tí bàbá ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ìwòye tèmi, èmi rò pé wọ́n ń pè wá sákèésí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà wípé ká ronú o, ká ronú o.
Ìyún ni àbọ̀ ọ̀rọ̀.
Ìdí ni wípé ẹni tó ṣe gbákejì ààrẹ ní ọdún 8, tí ààrẹ ń sọ wípé òun kábàámọ̀ láti fi ṣe gbákejì òun, tó bá jẹ́ ààrẹ ńkọ́?
Ẹgbẹ́ rẹ̀ á ru.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé.
Ó dáa, ká tún wá kọjá lọ sí abala yìí tó tún kan àwọn ọ̀dọ́ gbùngbùngbùn, tó kan gbogbo aráàlú lápapọ̀. Nígbà tí wọ́n sọ pé àwọn tí ó ń gba káàdì ìdìbò wọ́n tún sún pẹ̀lú oṣù 2. Ipa ó tiẹ̀ ní ẹ rò pé eléyìí á kó?
Ẹ ká kọ́kọ́ sọ nǹkan kan ná. Ilé ẹjọ́ sọ pé kán sún by oṣù 2 o. Ẹ̀bẹ̀ tí wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ ni pé kán sún by oṣù 2.
Oṣù 2.
Ilé ẹjọ́ wa sọ wípé òun fún wọn ní interim order wípé kí àjọ elétò ìdìbò má tí ì sọ wípé wọn ò ṣe ìforúkọlẹ̀ mọ́ níparí oṣù yìí. Torí gbà tó bá máa padà lọ sí ilé ẹjọ́ padà, ó ṣe kí oṣù yìí ti parí. Gbèdéke oṣù yìí dẹ̀ ni àjọ elétò ìdìbò ti làálẹ̀ wípé àwọn fi máa ṣe ìforúkọsílẹ̀. Ilé ẹjọ́ wa sọ pé ẹ má jẹ́ kó dópin ní ọ̀sẹ̀ yìí, àmì ní ìparí oṣù yìí.
Ní oṣù yìí.
Tí ẹ bá padà wá, ẹ wá sọ fún wa ìdí tẹ́ fẹ́ kó parí lóṣù yìí. Wọ́n á ní kó sì máa ṣe lọ́nà. Ilé ẹjọ́ ti sọ pé kán ṣe lóṣù 2 sí. Ẹ níwòye tèmi, kò sí nǹkan tó dáa tó nǹkan tó dáa ni kí wọ́n fi kún ọjọ́ yẹn, ṣùgbọ́n ká má jẹ́ kọ́jọ́ yẹn pọ̀ ju bó ṣe yẹ lọ. Oṣù 2 pọ̀ o. Tá bá ti fi oṣù 2 sí, á ṣe àkùdé bá ètò tí INEC ti là kalẹ̀ fún ètò ìdìbò ọdún 2023. Tá a bá dẹ̀ ṣọ́ra, à ní nǹkan tí màá pè ní constitutional crisis.
Kí ni ìtumọ̀ yín o?
Pé ètò òfin àbí ìlàkalẹ̀ Electoral Act á da gẹ́gẹ́. Báyìí ti da gẹ́gẹ́, ó ṣe kórílẹ̀-èdè yìí ní ìṣòro àti ṣe ètò ìdìbò, torí pé INEC ti ní timetable ọlọ́dún kan sílẹ̀ bí wọ́n ṣe fẹ́ ṣe gbogbo ètò ní sísẹ̀ntẹ̀lé. Ká má gbàgbé pé kò ń ṣe ìforúkọsílẹ̀ nìkan ni ẹ̀yọ́ elétò ìdìbò ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ń ṣe àwọn nǹkan míì kí ètò ìbò 2023 kó fi lè lọ dáadáa. Tá bá ní pé ètò ìforúkọlẹ̀ tán ti bẹ̀rẹ̀ látọjọ́ tó ti pẹ́, tọ́pọ̀lọpọ̀ wa ò kà kún, tá a já kúnra, tá wa ní kán tó foṣù 2 kún, ó túmọ̀ sí wípé wàá tún fẹ́ kí àjọ elétò ìdìbò tún jókòó kán ṣàtúnṣe. Kán ṣàtúnṣe dẹ̀ níṣẹ́ mọ̀ pé gbèdéke wà fún ìgbà tí a gbọ́dọ̀ dìbò. Tó bá ti lè ṣàkùdé bá, ó léwu fún wa. So má kọ̀rọ̀ àwọn èèyàn wa. Àjọ elétò ìdìbò ti gbà wípé òun ò ní dáwọ́ ẹ̀dùn níparí oṣù yìí. Wọ́n á jẹ́ kó lọ síwájú. Bọ̀ lọ síwájú yẹn, ó lè má ju ó pọ̀ tán bóyá ọ̀sẹ̀ 4. Tí wọ́n bá ti fún wa lọ́sẹ̀ 4, ká fààyè lẹ̀ ká lọ ṣe. Àwọn ìpínlẹ̀ kan báyìí wọ́n ti ń declare holiday ọjọ́ kan, ọjọ́ 2 pé àwọn òṣìṣẹ́ àwọn èèyàn, ẹ lọ forúkọlẹ̀, torí pé ètò fíforúkọlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń gba àkókò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
A lè má lè fiṣẹ́ wálẹ̀. Ìjọba sọ pé òkè àfún yín láàyè, ẹ lọ ṣe. Táwọn èèyàn bá lè mú lọ́kùnkúndùn, kádà gbà wípé PVC ní agbára tí wọ́n ní láti yan aṣáájú rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Ká fàsìkò lẹ̀ ká lọ ṣe. Tá a bá lè gbìyànjú láàárín ọ̀sẹ̀ 2, wọn tó báyìí tí ì ṣe ni wọ́n á ṣe.
Ẹ̀yin ní ti ọ̀rọ̀ àwọn olùdíje láyé láti ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tí àjọ ìdìbò sọ wípé kí wọ́n bóyá wọ́n fẹ́ yí orúkọ akẹgbẹ́ wọn padà ní o àbí àtúnṣe kan fẹ́ wà, èwo ni ẹ rí sọ síyùn? Torí nínú ìròyìn wọ́n sọ wípé wọ́n fún wọn di ọjọ́ 7 ìyún oṣù tí ń bọ̀. Ǹjẹ́ tí ẹ rò pé bóyá olùdíje kankan ó tiẹ̀ yí orúkọ padà bí báwo ni wọ́n ṣe fẹ́ ṣe?
Àkíntinú ọlọ́rọ̀ mọ́. Àwọn ẹgbẹ́ òṣèlú lè dáhùn ìbéèrè yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, òfin fààyè lẹ̀ fún olùdíje kọ̀ọ̀kan láti kọ̀wé sọ wípé ipò tí wọ́n fi mí sí mi ì ṣe mọ́. Tàbí pé Ọlọ́run ọba ló ní àkókò, ọlọ́jọ́ lè dé. Tọ́jọ́ bá dé síwájú àsìkò tí a sọ yìí, ẹni wọ́n lè ẹgbẹ́ òṣèlú sọ pé ẹni báyìí tá a fi síbi báyìí o, ọlọ́jọ́ ti dé o, a fẹ́ pààrọ̀ orúkọ ẹ̀.
Ká fọkọ̀ míì sí.
Tó túmọ̀ sí pé ètò òfin nípa ìbò, Electoral Act, ó fààyè lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú láti pààrọ̀ orúkọ ní ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́, ẹni tó orúkọ ẹ̀ wà ń bẹ̀ á kọ̀wé sọ wípé "Ah, mo yọwọ́ yọsẹ̀, mi ò ṣe mọ́," ó gbọ́dọ̀ kọ̀wé. Bá ti kọ̀wé, ẹgbẹ́ òṣèlú àwa sọ pé ẹni tí kọ̀wé wo tó kọ lélẹ́yìí o, àti wàá yọ orúkọ ẹ̀ kúrò àti forúkọ bàbá yìí sí, tàbí tọ́lọ́jọ́ bá dé. Tí nǹkan méjì yẹn bá ṣẹlẹ̀ lásìkò tá à ń sọ yìí, ẹgbẹ́ àjọ elétò ìdìbò gbọ́dọ̀ pààrọ̀ orúkọ yẹn. Ṣe àwọn pé tí ọlọ́jọ́ bá dé náà dẹ̀ ní, tí ó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí gbèdéke ọjọ́ tán fún wọn náà, ó ṣeé ṣe náà. Ọlọ́jọ́ ti dé, gbogbo ala ti rí pé ọlọ́jọ́ ti dé, àdẹ àìsàn láríwò àrọ̀ lọ́jọ́ wò, tó bá ti dé, ó dé náà nìyẹn. So tí mo fẹ́ fàyọ ni pé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ní ààyè báyìí láàrin àsìkò tá a wà yìí sí ọjọ́ keje oṣù keje ọdún tá a wà yìí láti pààrọ̀ orúkọ, ṣùgbọ́n ẹni tó fẹ́ pààrọ̀ orúkọ gbọ́dọ̀ kọ̀wé fúnra ẹ̀ pé mi ò ṣe mọ́, tàbí kọ́ lọ́jọ́ dé lásìkò tá à ń sọ yẹn.
Ó dáa, kí á tún wo ti ẹni tí wọ́n pè ní Ekweremadu, látàrí nǹkan tí ó ṣẹlẹ̀ sí lẹ́nu lọ́lọ́ yìí tí gbogbo wa ti gbọ́, tí wọ́n sì ní àyẹ̀wò sì ń lọ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká wá wo nǹkan tí àwọn ìjọba United Kingdom, àwọn yunifásítì kan níbẹ̀, ilé ìwé gíga tí wọ́n ní pé àwọn ò fẹ́ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tí àwọn gbà, táwọn fẹ́ gbà ní àlejò bóyá láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn. Ṣé ẹ rò pé bóyá ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí látàrí pé wọ́n ní ó ń gbé ọmọ lọ sílùú òyìnbó láti lọ ta bóyá nǹkan inú rẹ̀ ni, bó jẹ́ pé nǹkan tó ti ẹ̀ pamọ́ sí ènìyàn, ó kedere lójú Ọlọ́run. Ṣé ẹ rò pé kíní yìí jẹ́ ó ti bu àbùkù sí ìṣe òṣèlú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó bu àbùkù sí, kò dẹ̀ tún bu àbùkù sí. Ìwádìí ń lọ lọ́wọ́, wọ́n fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ṣé lóòótọ́ ni, ìyẹn ló fi ba àbùkù sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí agbẹjọ́rò, lérògbà tèmi, wọ́n yìí fẹ̀sùn kàn ni o, wọn ò tí ì lọ ṣe é. Ìbá ní kẹ́ jẹ́ ká máa wo ibi tí ilé ẹjọ́ á dá ẹjọ́ náà sí, nítorí pé oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́. Àwọn kan ń sọ wípé ọmọbìnrin tí ó lọ ṣàkóbá yìí àbí tó lọ fẹjọ́ sùn yìí, ó jẹ́ ẹni tí wọ́n mú kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ ti jọ sọ nǹkan tí ó fẹ́ lọ ṣe lọ́hùn, ó dẹ̀ ti gbà. Mi ò mọ kí ni òfin orílẹ̀-èdè UK sọ nípa ẹ̀ o, ṣùgbọ́n ó ti gbà. Wà la máa mọ̀ nǹkan tó ń pè ní transplant. Àmọ́ rò pé medically wọ́n máa ń ṣe é. And èmi dẹ̀ gbà wípé àwọn dókítà lọ́hùn ni wọ́n gbà wọ́n nímọ̀ràn wípé kíndìnrín kan ọmọ yìí ò ṣe dáadáa, tá a bá rí míì láti fi di á ṣe é ṣe. Èmi rò pé ìdí yẹn ni wọ́n ṣe bá ọmọbìnrin tá à ń sọ yìí sọ̀rọ̀. Kódà tó kúrò nílé, wọ́n ti jọ gbà. Nígbà tó dẹ̀ dọ̀hún, gẹ́gẹ́ bí nǹkan tí mo kà, ó fi ara ẹ̀ lẹ̀ fún àyẹ̀wò àwọn dókítà lọ́hùn. Wọ́n ṣàyẹ̀wò, wọ́n rí wípé nǹkan tí wọ́n nídìí fún ọmọ tí Senator Ike Ekweremadu kò bára mu. Wọ́n dẹ̀ ní kó padà, wọ́n fún lówó, ó yẹ kó padà, ó lọ seek fún asylum. Bẹ́ẹ̀ ni àṣírí ti lu. So nítorí wọ́n fà pẹ̀lú tí mo ra sọ yẹn ni wípé ó túmọ̀ sí pé àwọn dókítà lọ́hùn náà mọ̀ sí gbogbo nǹkan tí wọ́n ṣe yìí. In fact, mo fẹ́ lè sọ pé àwọn gan ló gbà á nímọ̀ràn kó wáyàn wá láti sọ wípé kátà obi tí ọ̀rọ̀ yìí máa já sí, tí òfin wọn ò bá fààyè ẹ̀ gbà wọ́n. Àwọn dókítà tó wá ṣàbẹ̀wò sí ọmọbìnrin yìí tí wọ́n sọ wípé tí wọ́n fẹ́ kíndìnrín tí wọ́n fẹ́ yọ síbì kan ṣe wípé kò bára mu, àwọn yẹn gan yẹ kí wọ́n pè wọ́n ṣàkíyèsí, torí pé Ike Ekweremadu lè fúnra ara ẹ̀ sọ wípé ẹ̀hún gbéyàn wá lógìdìgo, òun dẹ̀ gbé débẹ̀ yẹn máa àwọn ló gbọ́dọ̀. Wọn àdẹ sọ fún wa pé ilé ìwòsàn ló ti ní ẹni ó ti ní àdé ayédèyẹ ti wáyé pé ta ni kò ṣe kọ́ ló ṣe yìí. Wọn sọ pé bẹ́ẹ̀ wọ́n lọ́mọ yẹn gan ṣe tán pẹ̀lú wọn, ó ti fẹ́ wọn ní wọ́n ti sanwó, wọ́n ti fún lówó, ó padà sórílẹ̀-èdè Nàìjíríà. Wọn á ló dàbí eléyìí, mi ò lọ́mọ o, ló wá lọ sick fún bẹ́ẹ̀ láti wá gbọ́ pé ah, irọ́ ọ̀gá ẹ̀ ọ̀hún wá ìbẹ̀rẹ̀ láti wá gbogbo ọ̀rọ̀ yẹn ti wá. Tí wọ́n sọ pé tá bá wo nǹkan tó fẹ́ jẹ́ àbábọ̀ ètò ìdájọ́ lọ́hùn-ún, à lè mọ̀ bóyá lóòótọ́ ó ti ba ètò òṣèlú ẹ̀ jẹ́ tàbí kò tí ì bà á jẹ́. A lè sọ pé ìlú òyìnbó náà wọ́n tún gbà bọ̀dẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù ibi tó bá ti já sí. Mo nígbà tá a ṣe gbọ́, tá a ṣe ń wò, èmi rò wípé àfi tó fi ìlú yàn wọ́n ò bá fi àyè gba nǹkan tó ṣe, àbí ó ní nǹkan tí wọ́n ṣe tó yẹ kán ṣe, bóyá kán rẹ́gísítà ọmọ yìí kó tó wọlé. Ẹ pé ọ̀rọ̀ òfin là ń sọ yìí, ó lè ní àléébù kékeré kan tí wọ́n á dẹ̀, bóyá ó yẹ kán rẹ́gísítà, bóyá ó yẹ kán sọ fún àwọn òfíṣà lọ́hùn pé ọmọdé wọ̀lú yìí o, ní tó wọ̀lú yìí sílélẹ̀ mẹ́gbà tọmọ yìí dẹ̀ ń bọ̀, ó yẹ kán disclose the purpose tó ṣe ń lọ, bóyá wọn ò disclose ẹ̀. Lẹ́kìn máa sọ wípé àti lè sọ wípé Senator Ike Ekweremadu sì ṣe nǹkan tí ò bójú mu, torí pé àwọn tí wọ́n lọ ń bá lọ́hùn Tí wọ́n bá rí i pé obìnrin tó ń mú wá fún á ṣèpalára fún, mi rò pé wọ́n á gbà láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Àní nǹkan tí mo dẹ̀ mọ̀ nípa ètò ìlera, mi rò pé àkọ́kọ́ nìyẹn tí a máa ní pé èèyàn kan fi nǹkan ara ẹ̀ kan lẹ̀ fún èèyàn kan tẹ́ni ẹ̀ dẹ̀ ń gbáyé. Ìfà lọ́pọ̀lọpọ̀ ẹni tó bá fi nǹkan ara ẹ̀ lẹ̀ gan, ó máa ń gbáyé gan ju ẹni tó fi nǹkan ara ẹ̀ lẹ̀ fún lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. So tí mo kàn fẹ́ fààyàn ni wípé nǹkan tá à ń sọ yìí, kò ṣe pé àti máa gbọ́ rí, àti ń gbọ́ transplant ó ti pẹ́ díẹ̀, èèyàn kan ní kíndìnrín méjì tó dáa, wọ́n dẹ̀ sọ fún wa pé kan ló ń ṣì kan la nílò. Ṣùgbọ́n tí kan bá park la nídìí kejì. Lẹ́gbẹ̀ẹ́ máa sọ wípé àwọn elétò ìlera ọwọ́ wọn ti wà ń bẹ̀, ọwọ́ wọn wà ń bẹ̀. So ká fún wọn láàyè ká tó mọ̀ bóyá ètò òṣèlú Ike Ekweremadu ó dẹ̀ ti wọ, ó ti wọ, ó ti wọ, ó ti fẹ́ wọlẹ̀ nìyẹn tàbí kò tí wọlẹ̀, ó dìgbà yẹn ná.
Ó dà kí a tún wá bọ́ sí ìpínlẹ̀ Ondo ní bíbáyìí nígbà tí gómìnà Akérédolú tí ó ní lílu CCTV epo dìdì kan pa báyìí. Ṣé ẹ ti rò pé àsìkò tó yẹ kó ṣe gbégbèsè yẹn lélẹ̀, àbí torí ìṣẹ̀lẹ̀ tó tiẹ̀ wá ń wáyé ní ẹnu lọ́lọ́ yìí ló wá ṣe rò pé àsìkò tó tọ́ kí wọ́n ṣẹ̀ máa lò lélẹ̀ gẹ́gẹ́ bí ìlú tó tiẹ̀ ti ń dàgbà sókè? Torí tí a bá tún wo àwọn ibì kan ní apá Áfríkà wa, a rí pé wọ́n tún ti lọ síwájú tiwa tí à ń pera wa ní Giant of Africa tẹ́lẹ̀. Ṣé ká wá sọ pé àsìkò tí ó da gan ni arákùnrin yìí ṣẹ̀ sọ ọ̀rọ̀ yìí jáde ni, àbí torí nǹkan tó ń wáyé lemọ́lemọ́ ló ṣe ṣe kàn pa fún wọn?
Ẹ ṣe atọ́kùn. Àkọ́kọ́ kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Ondo, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ondo fún àjálù burúkú tó ṣẹlẹ̀ ní Catholic Church Ọ̀wọ̀ tí wọ́n pa àwọn èèyàn tó ń lọ sí bí 40, tí àwọn èèyàn tó ń lọ sí bí 70 jẹ́ farapa yánnayànna. Mo bá ìpínlẹ̀ Ondo kẹ́dùn, bá ọmọ ìpínlẹ̀ yìí kẹ́dùn, mo dẹ̀ bá gómìnà náà kẹ́dùn pé a ò ní rírú ẹ̀ mọ́. Látòǹdó àtòǹdó àti ìpínlẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà, a ní rírú ẹ̀ mọ́. Lábàdà òbí dúró. Ẹ fún ìbéèrè tẹ béèrè atọ́kùn, ẹ gba ọlá lásán táàrí lẹ̀ fi wọ́. Ní ọ̀la táàrí lẹ̀ fi wọ́. Ẹ tí mo kàn lè sọ ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń lo nǹkan tí máa ń pè ní fire brigade approach láti mójútó ìṣòro tí ó ń bá wa fínra. Wàhálà jàǹdùkú, jàgídíjàgan, ìgbé, ìjínigbé, ìpani, ó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ó tójọ́ mẹ́ta. Táwọn aláṣẹ wa ò dẹ̀ ṣe nǹkan tó yẹ kán ṣe, wọ́n ṣe. Èmi rò wípé àsìkò yìí kọ́ ló yẹ ká ṣe máa sọ̀rọ̀ nípa CCTV cameras. Ó yẹ ká ti sọ tipẹ́. Ìyẹn nìkan náà dẹ̀ tún kọ́, ó yẹ ká sọ̀rọ̀ nípa security lódidi. Torí bá sọ̀rọ̀ CCTV cameras, ẹni tó wà lẹ́yìn ọ̀fà jòjì lọ. Ẹ̀ tá a bá install ẹ̀ báyìí, ṣáà dẹ̀ lè sustain ẹ̀, ṣáà lè maintain ẹ̀. Àwọn wà l'Ábùjá nígbà kan tí àwọn Boko Haram tó lé kókókókó tí wọ́n ń ju bọ́ǹbù lọ́tùn lósì táti rìn l'Ábùjá di wàhálà, tó ń bọ́ǹbù ilé ìjọba, bọ́ǹbù embassy, bọ́ǹbù United Nations Secretariat, tó wọ́n rí pé wàhálà ti wọ̀lú. Wọ́n rí káàkiri gbogbo àdúgbò tó wà l'Ábùjá. Lénìí, mélòó ló ń ṣiṣẹ́ ń bẹ̀? Bí ẹnìkan kan kó ṣòfò ni. Nítorí pé security architecture wa yẹn ni pé àwọn tó ń mójútó ètò security àti gbogbo nǹkan tí security gan rọ̀lé ń ṣáà mójútó. Kí n fọwọ́ ṣe àpẹẹrẹ, àwọn ọlọ́pàá ní ilé ọlọ́pàá lọ́wọ́ gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, wọ́n ní wọn ní mọ́tò tí wọ́n lè gbé kán bọ́ sínú ẹ̀ kí wọ́n lọ, torí wọ́n gbà àwọn tó ń yìnbọn yìí, ìbọn yẹn kò ń ṣe ìbọn ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú 10, á sì tó 30 ìṣẹ́jú, torí àwọn tí wọ́n fi ìbọn ṣètò yẹn á tó 30 ìṣẹ́jú. And bọ́dá tó bá lè lọ́nà kì í ṣe kí wọ́n máa fò lọ náà, wọ́n á jáde sínú mọ́tò wọn máa lọ ni. Wọ́n láwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ wọ́n tiẹ̀ ní ọkọ̀ tí wọ́n lè lọ gbé bá wọn. Wọ́n bá lè lọ́kọ̀ ń gbá wọn lè láwọn ò lépo. Ní tí mo ń sọ ni wípé ó dá nǹkan tí gómìnà sọ wípé àsìkò tó ká lo ẹ̀rọ CCTV káàkiri, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó fẹ́ máa bá wa maintain ẹ̀, tá a fẹ́ fi máa maintain ẹ̀, ǹjẹ́ a ṣe tán, ǹjẹ́ a ní?
Ó dáa, ẹ ṣé àlejò wa, ẹ bá a tẹ̀síwájú. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ rẹ̀ mọ́ mi. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin ará ilé.
Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Abala tó gbẹ̀yìn ètò Káàárọ̀ Oòjíire náà ni a wà. Ìyẹn abala bó ṣe ń lọ níbi tí a ti máa ń gbàlejò tí a máa ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. A ti wá ní àlejò nílé agbára tí ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ láti ẹ̀ẹ̀kan fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tàbí tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò tí ẹ ṣẹ̀ ń jókòó tẹ̀ ń wo ẹ̀rọ amóhùnmáwòrán yín. Kí ni nǹkan tí a wá ti ń sọ látàárọ̀? Òun náà ni àwọn ọ̀rọ̀ tó ṣúyọ ní orílẹ̀-èdè Nàìjíríà wa nínú ọ̀sẹ̀ tí a wà yìí náà ni àti èyí tí a lò tán. Gbogbo ẹ̀ náà la kó wá fún yín tí wọ́n bá yànnàná ẹ̀. Táwa ní àlejò àti wọ́n bá yànnàná ọ̀rọ̀ náà ni arákùnrin Sharafa Òkèwọyè, tí wọ́n jẹ́ lámẹ̀tọ́ ìlú. Wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú wa nílé agbára. Gẹ́gẹ́ bí ẹ ṣe yànnàná ọ̀rọ̀ yín lọ, ẹ bá wa tẹ̀síwájú.
So èmi rò wípé ó yẹ kí a gbìyànjú ká wo àwọn èèyàn tó wà ní ìgbọnnu ètò ààbò orílẹ̀-èdè yìí, àwọn ọlọ́pàá, àwọn sójà, àwọn civil defence àtàwọn àmọ̀tẹ́kùn, ká ró wọn lágbára, kí á dẹ̀ kọ́ wọn ní ọ̀nà tí à ń gbà lo àwọn ẹ̀rọ CCTV yìí. Ẹ ṣe mọ̀ pé láyé tí a tiẹ̀ ti ní GPRS àbí kí la máa ń pè yìí, ó rọrùn púpọ̀ láti máa mọ bí àwọn èèyàn ṣe ń lọ láwọn ibì kan. Ó rọrùn láti monitor ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a ń lò yìí. Ó rọrùn láti mọ location tí ó ń kálukú wà. Àǹtí a bá dẹ̀ jẹ́ kí àwọn èèyàn gbà wípé ètò ààbò àjọṣe gbogbo wa ni, ẹ rí i pé ètò ìwà ọ̀daràn á dẹ́kun. Ẹ fàpẹẹrẹ níbi tí wọ́n ta sọ pé wọ́n ti lọ ṣe àkọlù sí àwọn èèyàn ní church ní Ọ̀wọ̀, àwọn tó wà láyìíká ń gbọ́ ìbọn. Bọ́tà bá mọ̀ nípa ètò bí a ṣe lè dákun ìwà ìbàjẹ́, fàpẹẹrẹ lọ́jọ́ yẹn bá àti ẹ̀ lè wọnú church lọ bá wọn, ẹ̀ ṣáà lè block ojú ọ̀nà ni.
Tí wọ́n ní rí ibi lọ.
Torí mi ò rò pé ẹsẹ̀ náà fi rìn wá. Báwo tẹ̀lé lọ bá wọn nínú church, àmọ̀ pé ọ̀nà àgbà lọ, ẹ̀ ká block ọ̀nà yẹn. Táwa lè block ọ̀nà yẹn, ká lúgọ sáwọn ibì kan, ká mú ẹ̀rọ ayélujára wa, ká máa fi wo ohun tó ń ṣẹlẹ̀. Wọ́n ṣàjáde láti inú church wa. Tá a bá ní kámẹ́rà fóònù tó dáa, a lè zoom ẹ̀ tá a fà á mọ́ra. Ojú wọn báyìí yẹ kó ti wà ní gbogbo tá a ti máa rí. Lẹ́kìn sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ CCTV nìkan. A gbọ́dọ̀ padà jókòó pẹ̀lú àwọn èèyàn, ká ṣèpàdé nípa ètò ààbò, ká dẹ̀ jẹ́ kí ó jẹ́ local ìpàdé, káwọn fi ṣe jamboree pé akóra wa lọ Àkúrẹ́, akóra wa lọ Àbújá. Rárá, ẹ wá sí ìjọba ìbílẹ̀, ẹ wá sí ìletò wa, ẹ wá dá wa lẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè ṣe ààbò ara ẹni làbò lù ú. Torí security à ń sọ yìí, ó bẹ̀rẹ̀ pẹ̀lú èmi àtẹ̀yin. Tẹ́ bá ti wà security conscious, tẹ́ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe, nǹkan tó yẹ kẹ́ ṣe, tẹ́ mọ ìgbà tó yẹ kẹ́ ṣe, tẹ́ mọ nǹkan ìgbésẹ̀ tẹ́ kẹ́ gbé láti rí i pé ẹnì kejì mi, ààbò ẹ̀ jẹ mí lógún. Torí ní tó wà ní tàǹsì ni wípé tí ò bá ti kàn mí kó, tí ò bá ti jẹ́ tèmi kò kàn mí. Tí wàhálà bàbá mi ò kàn mí, ò jẹ́ ń yọ tèmi kúrò lọ́rùn o. Tá a bá ti kọ́kọ́ jẹ́ kí ìyẹn kúrò wípé tó bá ti kan ara ilé ẹyẹ kó kàn ẹ́, ẹ rí gbogbo nǹkan yìí á wá sílẹ̀. So ní ti tí ìjọba ìpínlẹ̀ Ondo fẹ́ ṣe nípa ètò CCTV, àwọn kan rò dáadáa, torí pé ṣé a fẹ́ gbé sáwọn ìletò náà ni? And again, tí wọ́n sọ, ṣé kò ní lo náà ni?
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ wo, torí pé iná ọba ni ò ṣe dáadáa yìí, epo náà ló dẹ̀ yẹ pé kò ṣe é kọlù yìí. Kí la fẹ́ máa fi power àwọn nǹkan yìí? Dẹ́bi tí a máa ti jókòó sí, tá a ti máa monitor ẹ̀ náà, àwọn olófẹ́ wà ń bẹ̀, ètò la fẹ́ ní fún wọn. Gbogbo yìí la gbọ́dọ̀ yiri wò dáadáa, ká mọ́kàndá bẹ́ẹ̀ pé a kó owó sígbó atú. Lèmi ṣe sọ wípé ká bẹ̀rẹ̀ ìpàdé ní ìletò tí àwọn ọba gan ló yẹ kó ṣe kò kárí ẹ̀, kán wá sáàárín ọjà, kán wá dá wa lẹ́kọ̀ọ́ nípa ètò ààbò èmi àtẹ̀yin. Tí n bá ti mọ nǹkan tí mo lè ṣe, tí mo bá rí nǹkan tó yẹ kí n rí ládùúgbò mi, ẹ̀ rí gbogbo nǹkan tá à ń sọ yìí ni á lọlẹ̀. Torí pé àwọn tá à ń sọ pé ó ń ṣe bí yìí náà, àdúgbò kan náà ti ń ṣe, àdúgbò kan náà ti ń jáde. Tọ́ bá dẹ̀ ń lọ wọn, mi ò rò pé wọ́n máa ń dẹyẹ, tọ́ máa ń fò lọ, wọ́n á gba àárín wa náà lọ náà ni. Kí n fún lápẹẹrẹ kan, nígbà tí wọ́n ti ṣe bí ní Ọ̀wọ̀ báyìí, àwọn ọlọ́pàá wọ́n wà ní chọ́ọ̀chì kọ̀ọ̀kan. Mo bíra mi léèrè, ẹ kó ọlọ́pàá mẹ́rin sí church, kẹ́tẹ́pẹ́ pé ẹ kó ọlọ́pàá 10 sí chọ́ọ̀chì kan. Àwọn ọlọ́pàá tá a kó síbẹ̀, àwọn gan lójú mi wọn wà security conscious, ojú kan náà ń kóra wọn sí. Èmi dẹ̀ rò pé bóyá méjì wà lẹ́nu ọ̀nà church, méjì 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 wà ní strategic locations. Tí àwọn èèyàn yìí bá ń bọ̀, Ṣe mọ̀ pé mo retí bẹ́ẹ̀ pé lágbègbè àwọn church tá à ń sọ yìí, bíi máìlì 1.5 máìlì, 20 mítà, ó yẹ kí checkpoint wà, so that tí wọ́n bá rí strange movement àbí tí wọ́n bá rí àwọn èèyàn tí ìrìn wọn mú fura dání, wọ́n á control ara wọn pé àwọn kan ti ń bọ̀ o, ẹ gbáradì o. Ṣùgbọ́n a máa dìjọ síwájú church, àwọn tó dẹ̀ fẹ́ ṣe ibi tí ó gbà gbogbo wọn ojú kan ni wọ́n dì sí, kọ́lọ̀ máa yẹ kárí tí wọ́n bá tọ̀ kan open fire nǹkan. Ẹ̀dẹ̀ pé táwọn èèyàn bá ti gbọ́ ìbọn, a ò mọ kí ló yẹ ká ṣe, à á fọ́n síta sí ẹnu kíni, sí ẹnu ìbọn, kọ́lọ̀ máa kórè wá gbà bọ̀dẹ̀. Mo ṣe ń sọ wípé àwọn èèyàn wa gbọ́dọ̀ dára wa lẹ́kọ̀ọ́, bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó wà ní ìgbọnnu ètò security. Mo ń sọ báyìí kó gba ayé máa gbọ́ àìtó tá a yìí ṣe báyìí kò tí ì dánmọ́rán tó. Mo sọ fún àwọn èèyàn kan nígbà tí Sunday tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, Sunday tó tẹ̀lé, ọlọ́pàá kún gbogbo church, mo ní gbogbo ilé, mo ní àwọn tó ṣe bí lọ́jọ́ yẹn, wọ́n ní wá ní the following Sunday. Wọ́n ti mọ̀ pé gbogbo ayé ti rẹ́kẹ̀dẹ̀ wọ́n. Wọ́n á tún jẹ́ kí atẹ́gùn fẹ́ sí i. Àwọn agbófinró wa báyìí, àwọn ọlọ́pàá, àwọn sójà, àwọn àmọ̀tẹ́kùn, rí tèmi rí láwọn churches wa, wọ́n ń kóra jọ sójú kan ni. Kò sí ìgbáradì pé tó bá ṣe máa ṣe híyà, wọ́n á bá wọn lódìdí. Ara ẹ̀ ni wípé kọ́ má máa dì sójú kan, kọ́ pínra wọn káàkiri. Kọ́dà yẹ kí checkpoint every Sunday, kí checkpoint máa wà kìlómítà 1 sí church tí wọ́n bá fẹ́ ṣe, gbogbo ọ̀nà tó bá wọ church yẹn, kọ́ rí i pé àwọn ọlọ́pàá wà ń bẹ̀, kọ́ mọ̀ ti checkpoint. Wọ́n tiẹ̀ lè má máa dá mọ́tò dúró, ṣùgbọ́n wo mọ́tò ń lọ tó ń bọ̀, wọ́n ní máa ṣeré o, wọ́n á wò tó ń lọ. Tẹ́ bá rí àwọn tí ìrìn wọn, torí ìbọn tá ń sọ yìí kò ṣe pé sábẹ́ aṣọ, ìbọn ńlá ni. Bẹ́ẹ̀ tẹ̀ rẹ̀ ẹsẹ̀ cut into sizes, tẹ́ bá gbé sábẹ́ náà, ó ṣe ká bẹ́ yín wú jù. Tẹ́ bá dẹ̀ tó wọṣọ gẹ̀rẹ̀jẹ̀, tó wọṣọ bí àwọn èèyàn tá ń fura sí, ẹ̀ dá dúró, ẹ̀ check ẹ̀. Tá bá lè ṣe léyìí ká tiẹ̀ ṣe, mo fi dá wa lójú pé ọkàn á lè balẹ̀ wípé tá bá wà nínú church àbí nínú mọ́ṣáláṣí, kò ní séwu.
Ó dà kí a ti àwọn bọ́ sí ti ọ̀dọ̀ àwọn Ohanaeze, ìyẹn olórí wọn yun Nnamdi Kanu, tí Buhari ní pé àwọn kò ní fi sílẹ̀ nípa pé bẹ́ẹ̀ tí wọ́n gba béèlì rẹ̀, tí ó tiẹ̀ tún tí inú gbogbo wọn tiẹ̀ ti ń dùn pé bẹ́ẹ̀ wọ́n á fi sílẹ̀ láìpẹ́. Ṣùgbọ́n nígbà tí ààrẹ ti sọ̀rọ̀ báyìí, báwo lẹ rò pé a ṣe rí lára wọn?
Mazi Nnamdi Kanu ń ṣe olórí àwọn Ohanaeze o. Ó jẹ́ ọ̀kan lára àwọn tó ń jà fún ẹ̀tọ́ àwọn ẹ̀yà Ìgbò. Ẹ̀tọ́ wa ní láti jà fún nǹkan tá a bá rò wípé ó tọ́ sí wa, ṣùgbọ́n òfin làálẹ̀ bí a ṣe lè ṣe. Òfin Nàìjíríà ni wọ́n ń lò fún ẹjọ́ Nnamdi Kanu. Wọ́n lè sọ níbẹ̀ pé ó wu àwọn ìwà tó tàpá sí ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà nípa ìbéèrè fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Nígbà tó gbé lọ sí ilé ẹjọ́ nígbà yẹn, wọ́n fún ní bail, ṣùgbọ́n nígbà tó sásìkò tó yẹ kó yọjú sí ilé ẹjọ́, ilé ẹjọ́ ò rí fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tí à ń pè ní pé ó ti jump bail. Fún ìdí yẹn, ó máa ń ṣòro pọ̀ fún ilé ẹjọ́ láti tún gbà kí ẹni bẹ́ẹ̀ tún lọ on bail. Bẹ́ẹ̀ ká kí yẹn kọ́kọ́ yé wa, ilé òun sọ̀rọ̀ ìjọba, kò ń sọ̀rọ̀ Buhari. Wọ́n fún láǹfààní lákọ̀ọ́kọ́ láì dá sí ìjọba. Àwọn sẹ́nétọ̀ Àbáríbi àtẹ̀yàn kan dúró fún un, ṣùgbọ́n láàárín kan wọ́n ní wọn ò rí. Gbọ́ tá máa gbọ́n ló wà ní orílẹ̀-èdè Israel. Létà àwọn tó tún wà níbí kan. Bó ṣe padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ojú Ọlọ́run tó. Nígbà tó dẹ̀ tí wọ́n tún wá padà wá báyìí, ilé ẹjọ́ wá wò wípé òun ò tún ní ṣe àṣìṣe lẹ́ẹ̀kan sí i. Torí nígbà tí wọ́n fẹ́ fi ilẹ̀ ńgbà yẹn, wọ́n pariwo tó pé tó bá fi máa ń lẹ̀, á tún máa dá wàhálà lẹ̀, a ò dẹ̀ ní rí. Bọ́dẹ̀ ṣe sọ, méjì náà ló dẹ̀ ṣẹlẹ̀. Kò wá sílé ẹjọ́ tí ó bá mọ nǹkan tó ń ṣe, tá tún ní kí ẹni bẹ́ẹ̀ yẹn kan tún gba béèlì ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀sùn tó ń fi kàn án, ẹ̀sùn tó lágbára díẹ̀ ni. Nígbà táwọn Ohanaeze Ndigbo tó jẹ́ fún gbogbo ọmọ Ìgbò lọ bá ààrẹ, ààrẹ jẹ́ kó yé wọn wípé òun ò ní lè dá sí i. Nígbà tí lọ́wọ́ ààrẹ gan, níwòye tèmi, kò yẹ kán béè lọ́wọ́ ààrẹ, torí ó ti wà nílé ẹjọ́. Wọ́n dẹ̀ ń sọ wípé ààrẹ àtàwọn kan ló ń fìyà jẹ. Nígbà tí bá tàbí bá sọ pé mo pàṣẹ yá bá mi filẹ̀ o, ẹ̀ ṣé wọn ti wá, ó jọ gàtí kò jọ gàtí fẹsẹ̀ mi, ó ti wá túmọ̀ sí pé nǹkan tó ń sọ lákọ̀ọ́kọ́ pé ààrẹ ló ń fìyà jẹ, ó ti fìdí ẹ̀ múlẹ̀. Ààrẹ àti sọ pé ẹyọ tèmi kúrò lọ́rùn, kò sí lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ilé ẹjọ́. Ìdílé ẹjọ́ bá ti ṣe, ìjọba àpapọ̀ ṣe. So níwòye tèmi, tí ààrẹ sọ bó ṣe kó sọ ló ṣe sọ o, torí pé ó ti wà nílé ẹjọ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó sì yàtọ̀ sí adájọ́ àgbà ilẹ̀ Nàìjíríà.
Ibi tó fi tẹ̀ wá tún ṣe dé gan, adájọ́ àgbà Nàìjíríà ọ̀tún ẹ̀ tún wá lè pàṣẹ fún adájọ́ ilé ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ yẹn, torí òfin òfin lágbára bẹ́ẹ̀, bíi pé àwọn fún yàn ní gbódídí sán ni. Ẹ ti mọ̀ pé ààrẹ ò lágbára nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀. Níta ààrẹ sọ tó yẹ kó sọ ni ò pé kò sí lọ́wọ́ òun, ó wà lọ́wọ́ ilé ẹjọ́.
Àwọn Ndigbo yìí, báwo lẹ rò pé a ṣe rí lára wọn ìgbà tí wọ́n gbọ́ irú ọ̀rọ̀ báyìí tí wọ́n sì mọ̀ pé ọwọ́ ilé ẹjọ́ ló wà?
Wọ́n mọ̀ bẹ́ẹ̀, àwọn kan rò wípé káwọn fi ti òṣèlú bọ̀ ọ́. Ṣé mo ká máa sọ pé political solution nígbà míì pé bóyá nǹkan tí a lè sọ ẹ̀, ṣùgbọ́n èmi rò pé ọ̀nà tó ń gbé gbà yẹn kọ́ ló yẹ kán gbé gbà. Ọ̀dọ̀ ààrẹ kọ́ ló yẹ kán ti bẹ̀rẹ̀. Ó yẹ kán gbé ìgbésẹ̀ láti kọ́kọ́ rí agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè Nàìjíríà, torí òun gangan ló ń bá Nnamdi Kanu ṣẹjọ́ lórúkọ ìjọba àpapọ̀. Kán jókòó pẹ̀lú ẹ̀, kán jọ wò kí ni wọ́n lè ṣe, ọ̀nà wọn ló lè gbà nípa ìlànà òfin. Á jẹ́ kán mú ẹjọ́ yìí kúrò ní ilé ẹjọ́, kán wá jókòó, kán jọ sọ ní tùbí ìnùbí. Òun lá tọ́ wọn sọ́nà nǹkan tó yẹ kán ṣe, ìrìn tó yẹ kán rìn. Òun ládẹ̀ tó bá ààrẹ sọ̀rọ̀. Wọ́n ti wá bá mi, a ti sọ fún wọn nǹkan tí a rò pa lè ṣe gẹ́gẹ́ bí agbẹjọ́rò ìjọba, tí àlàáfíà fi jọba, tí gbogbo wàhálà olúkèrúdò tó ń ṣẹlẹ̀ òfin ní ṣẹlẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ti láwọn gbà. Ààrẹ ṣe é fún mi lágbára láti lọ enter kan pè ní nolle prosequi. Ìyẹn ni wípé agbẹjọ́rò àgbà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti sọ wípé òun yọwọ́ ní any criminal charge tó bá preferred against anybody ní court. Tẹ̀pọ̀ òun ló gbé lọ ilé ẹjọ́, òfin fúnláyà sọ pé adájọ́, ẹjọ́ sà, mo yọwọ́ ní ẹjọ́ yìí, ẹ bá mi jẹ́ kẹ́ni máa lọ láyà tàlàáfíà. So èmi rò wípé àwọn Ohanaeze Ndigbo bó ṣe kọ́ rìn ní pé kán lọ bá Attorney General, kán jọ jókòó, kán jọ sọ̀rọ̀, kóun náà wá sọ fún wọn bóyá ó ṣeé ṣe, bóyá kò ṣeé ṣe. Tó bá ti ló ṣeé ṣe, á lọ gbàṣẹ lọ́wọ́ ààrẹ, torí ọmọ ilé ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé ààrẹ ni. Ààrẹ ní ṣe má ṣe. Ká pé kòríta yẹn ni wọ́n dé tí wọ́n ti wá lọ bá ààrẹ pé káàrẹ jọ̀ọ́, ní ìwé tí Attorney General ń gbé bọ̀ yìí, ẹ wá fojú àgbà wo. Ṣe mọ̀ pé ààrẹ á mọ nǹkan tí ó fẹ́ sọ̀rọ̀ lé? Ṣùgbọ́n ẹ̀ tí lọ tó ní ìlànà tilé ẹjọ́. Nílé ẹjọ́, tá bá wà nílé ẹjọ́, tá bá gbèyàn wá fún ẹ̀sùn ọ̀daràn, òfin gbà wá láàyè láti bá ẹni yẹn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ yìí, kí la lè ṣe? Tá bá jọ ní agreement àtẹ ọ̀daràn àtẹni tí ó jẹ́ victim àbẹ̀ni tó gbé wọn wá sílẹ̀ ẹjọ́ láti jọ, à á sọ fún ẹni tó ń ṣẹjọ́ ni pé kó jọ kó sọ fún ilé ẹjọ́ pé òun fẹ́ withdraw, pé òun ò ṣe mọ́. Ilé ẹjọ́ lè sọ pé dandan ó gbọ́dọ̀ máa ṣẹjọ́ yẹn lọ. Bọ́n torí pé ti Nnamdi Kanu ní political undertone, wọn lè parẹ́ nílé ẹjọ́ nìkan. Ibi tí ààrẹ ti kọ́ mi nìyẹn. Ibi tó yẹ káwọn Ohanaeze Ndigbo ẹjọ́, Mr President sir àti Attorney General yín àdẹ̀sí ó ti fún wa ní condition, terms and conditions tí ìjọba fi lè gbà ká parí ẹjọ́ yìí láì jẹ́ pé a bá ṣẹjọ́ tán. Àdẹ̀ sọ pé àfaramọ́ àti fọwọ́ sí ìwé àdéhùn gan. Ààrẹ, ẹjọ́, ẹ ṣàánú wa. Àná pé Attorney General, mo pa á láṣẹ fún ẹgẹ́ bí ààrẹ, lọ withdraw kúrò nílé ẹjọ́. Ṣùgbọ́n gbélé la ṣe, à ń ti òkè, à ń gungi, á nira díẹ̀.
Ó dáa, ẹ wá jẹ́ ká wo níbi tí ètò ààbò, ìyún Buratai tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ́lẹ̀ rí, tí àwọn àjọ ICPC sọ pé ṣe ni àwọn bá owó kan tó tó bí ₦1.82 billion nínú ilé ẹ̀, tó jẹ́ owó tí wọ́n ní kó fi bá àwọn ọmọ ogun, àwọn àṣìṣe agbébọn Boko Haram jà, wípé kò lówó náà síbẹ̀ náà nígbà náà, pé ó kó sápò ààrẹ ni. Ojú wo ni ẹ̀yin tí ẹ fi wò?
Ó bani lọ́kàn jẹ́, ó bani nínú jẹ́ fún àwọn tá a yàn sí ipò ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju ìfẹ́ àwa ará ìlú lọ. Nítorí dẹ̀ ń ṣe yìí, ìfẹ́ ara wọn tí wọ́n ní, ó ń ṣe ìpalára lọ́pọ̀lọpọ̀ fún wa ní gbogbo ọ̀nà. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tó mú àkùdé bá ètò ààbò, bá ètò ọrọ̀ ajé, bá ètò ìjọba, bá ètò ìṣèlú, bá ètò ìdàgbàsókè, bá gbogbo ètò tó yẹ ká máa ṣe. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tí Nàìjíríà ṣe wà níbi tó wà léni yìí, ó ṣe ní láàánú, ó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tá bá bẹ́ràn wí, ẹ ká bẹ́ràn wí. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò yẹn àti ní ìgbà yẹn, kí ni wọ́n ń wò? Torí pé èmi gbà wípé Ọ̀gágun fẹ̀yìntì Buratai, ó ní àwọn kan tí ó ń jábọ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn yẹn ṣe? Èmi gbà wípé ètò ìjọba àsìkò yẹn mẹ́hẹ, torí pé tí a bá wo gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ owó iyebíye là ń gbọ́ pé ó wà lọ́wọ́ lágbájá, ó wà lọ́wọ́ tàmẹ̀dùn tó yẹ kán fi ṣiṣẹ́ fún ìlú yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni. Tèmi dẹ̀ rò wípé èèyàn kan tí a wá mú yìí báyìí tí wọ́n sọ pé àwọn bá lọ́wọ́ ẹ̀ yìí, yẹ kí àwọn ICPC kán gbé lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ bá wá sọ pé lóòótọ́ àti lódodo ni wọ́n bá lọ́wọ́ ẹ̀, lẹ́yìn pé kán gba owó yìí lọ́wọ́ ẹ̀, ó yẹ kán ní kó lọ ṣeré lẹ́wọ̀n o. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn kì í jẹ́ kí ó débi tí a ti lè sọ pé wọ́n kárí ọmọ ọ̀dọ̀ rere. So ẹ̀bẹ̀ ni màá bẹ̀ wọ́n, torí pé gbogbo àwọn tó wà ní ìṣàkóso Nàìjíríà, ẹni tí ẹ lè sọ wípé ẹ fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ó dáńtọ́ kò wọ́pọ̀. Lẹ́kìn sọ pé tàbí bá fèèyàn kan jófin, á jẹ́ ẹ̀kọ́ fáwọn tó kù. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà tí wọ́n fẹ́ gba ìṣàkóso lọ́wọ́ wọn, wọ́n á lè rò pé ẹni tó máa ṣe lánàá bí nǹkan báyìí máa ló wà.
Parí sí.
Bàtà bá ti wá rí i pé tẹni tó ṣe gan tí wọ́n mú kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí, ọkàn wọn á wá yí pé táwọn náà bá ṣe kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó rẹ̀ pẹ̀lú nǹkan tó ń fa wàhálà fún orílẹ̀-èdè yìí, a kì í fẹ́ fi ẹnì kankan jófin. Tá bá ti fi èèyàn kan jófin, mo sọ fún wa, ìwà ìbàjẹ́
Yóò lọlẹ̀.
Á lè lọlẹ̀, torí pé ó ń burú sí ni o. Àǹtí tí tálákòóso kan bá wà ń bẹ̀, fàpẹ̀rẹ̀ ọ̀gágun Buhari wà ń bẹ̀ báyìí, àṣírí ìjọba yìí lè má ti tú sí wa lọ́wọ́, torí pé wọ́n ń bò ó. Bọ̀ tí wọ́n bá lọ tán, àwọn náà tí wọ́n máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìwà àìbìkítà, ìwà jẹgúdújẹrá tí àwọn kan náà ti wù sí abẹ́ ààrẹ yìí. Tí mo wá ń sọ ni wípé ICPC, EFCC kí wàá níṣẹ́ wọn láwọn àsìkò yẹn. Kí ni wọ́n ń wò tí wọ́n fi parí tán káṣírí tó máa tú? Mo ṣe sọ wípé ọ̀rọ̀ tí a ń sọ nípa Buratai, ẹ jẹ́ ká wò síwájú pé kí ló máa ń dé ńgbà tí wọ́n bá wà ń bẹ̀, torí pé wọ́n sọ fún wa báyìí pé ó ṣẹ̀ṣẹ̀ àwọn nǹkan yẹn ni, ó sì ṣe tipẹ́. So bóyá kí a ronú bí a ṣe lè ní ètò tí a máa fún wa láàyè kí a máa mọ àkáǹtì àbí ìṣenáwó ìsọ̀rí ìjọba kọ̀ọ̀kan lásìkò tó ń bá wà ń bẹ̀. Ṣùgbọ́n mo sọ fún yín, a kì í mọ̀, wọn kì í jẹ́ ká mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ béèrè, wọ́n á ní kí ọlọ́pàá mú yín, wọ́n á ní kí sójà mú yín ni. Bẹ́ẹ̀ kì í sọ wípé a gbọ́dọ̀ ṣàtúnṣe ìgbà tó bá wà ń bẹ̀ gan ló dùn o. A lè gbowó wa lọ́wọ́ ẹ̀, a lè yọ nípò, a lè tún ka àwọn tí wọ́n jọ pẹ̀lú láti dẹ́kun ìwà àbàjẹ́ yẹn níbi tí wọ́n ṣe dé yẹn. Ṣùgbọ́n wọ́n ti parí ìwà àbàjẹ́ yẹn, wọ́n ti kó gbowó yìí lọ, wọ́n ti ná lára ẹ̀ o, ètò àrí la ń sọ o. Àwọn tó dẹ̀kú náà tí wọ́n dárúkọ fún wa, wọ́n ń gbádùn tiwọn. Ṣùgbọ́n kápẹ́ àsìkò tí ó sì ń gbóná tó sì fresh, wọ́n á lè sọ pé ABC mọ̀ sí. Torí nǹkan tá à ń sọ owó yìí, á gbà àwọn orí tébù kan kọjá. Buratai ni chief of army staff nígbà tó wà ń bẹ̀. One director of finance, one director of supply, one director of administration, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ní account, gbogbo owó á gba orí tébù yìí kọjá ní kọ̀ọ̀kan tí wọ́n gbọ́dọ̀ sáyẹ̀nsì. Ó ń fún rẹ̀, ó lè má sáyẹ̀nsì ìwé kankan, ṣùgbọ́n ọ̀nà kówó fún. Tó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run nìkan ló lè bá wa ṣe.
Àmín. Ẹ ṣé púpọ̀ àlejò wa, ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ tí àlejò wa ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀, gbogbo àwọn ibi tí ó kùn díẹ̀ káàtó, àwọn kòtò tí ó yẹ kí àwa gan dí lọ́wọ́ ara wa tí kò ṣe pé gbogbo ẹ̀ náà la máa gbélé ìjọba lọ́wọ́. Mo lérò pé ẹ ti di èyí tó ń ṣe tí ń mú bẹ̀. Ọlọ́run á kú gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà kí àwa náà ká gba ara wa pẹ̀lú ní káàdì ìdìbò wa, ká sì dìbò fún ẹni tí ọkàn wa fẹ́ gẹ́gẹ́ bí a ṣe máa ń ké tọ̀tọ̀ ní gbogbo ìgbà. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lẹ́yìn nítorí pé kí ni àkókò tí kó wa ní papá mọ́ra. Mo tún wá ń gbà ládùúrà pé òní ọjọ́ ajé, ajé á fi ilé wa ṣe bùgbé, ajé á fi ọ̀nà ọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùgbé ní òní ọjọ́ ajé. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Bí Olúwa bá tún fẹ́, èmi tí yín tòótọ́ màá tún wà lórí ètò pẹ̀lú yín lọ́la. Orúkọ tèmi kò yípadà, Ẹ̀bùnolúwa Gbémiga Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo bá sì gbé dágbére fún yín lórí ètò kó dàbọ̀. Ẹ jẹ́ kí akẹgbẹ́ mi náà dágbére fún yín.
Olúgbénga ti fẹ́ gbàgbé mi sórí ìjókòó. Ah, ẹ̀yin ará ilé, a dúpẹ́ pé ẹ ti bá wa jẹ nínú eléyìí tá a gbé wá lónìí. Mo lérò pé ẹ ti mú kan tàbí òmíì nínú gbogbo ọ̀rọ̀ tí àlejò wa sọ. Eléyìí tó bá jẹ́ tiyín gẹ́gẹ́ bí Olúgbénga ṣe sọ, ẹ jẹ́ á mú un sọ́wọ́ ká sì ṣe Àtúnṣe sí i tọ̀ títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi ń jẹ́. Èmi máa ń sọ ní gbogbo ìgbà pé àtúnrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ̀ k'Olódùmarè mọ́kọ́ àtúnrí wa.
Ìbá mi àti èmi àti Ògúntóyè Olúwaṣèyífúnmi àti àlejò wa làǹfàsìkò ìdágbére fún ẹ̀yin ará ilé pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
pé oore ọ̀fẹ́ À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God
Ṣe ń lọ abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.